Wọ́n sọ̀rọ̀ kan lálẹ́ rẹ bẹ́ẹ̀ lórí Sunday Ìgbòho. Àwọn èèyàn gbá mi nídìí mú. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ń bá mi sọ̀rọ̀ tí wọ́n ń criticize mi, ẹlòmíì kò yé ni, ṣùgbọ́n ẹni tó jẹ́ ìkà ńlọ́pọ̀jù nínú wọn. Bá a bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á dá a fún. Ó tí ì bí àwọn ọmọ míì tí mo ti ń sọ̀rọ̀. Ọyọ 40 years kúrò ní ọjọ́ orí rẹ̀ kó sọ séńjì tó yọ wà lọ́mọ ọdún 3 àbọ̀mọ ọdún 4 àbí kó wà lọ́ndà 40 years. Àwa wí àtẹni tó mọ̀rọ̀ sọ, àtẹni wọ́n fa lọ̀mù fọ̀ lẹ́nu ńgbà kéke, àtẹni tí wọ́n rà á lọ̀mù yọ̀ lẹ́nu, àtẹni tí ń sọ̀rọ̀ tẹ́ ẹ sí ń kùn lẹ́nu. Kíní Facebook àti kíní àwọn social media ó tiẹ̀ ti sọ, ó ti ba gbogbo nǹkan jẹ́. Ẹ bá rẹ́ nìkan bá rówó àjọgbà nísìnyí, wọ́n bá ti ra fóònù náà di presenter ní ayẹyẹyẹyẹ, wọ́n máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀. A bá ń sọ̀rọ̀ àwa mẹgbẹ́ bàbá ẹni tá a ṣe. Kéèyàn ó tó sọ̀rọ̀ kún ó tó fi jọ bá a sọ̀rọ̀ ní gbogbo ẹkùn Yorùbá. Oyè tí Wàsíù Àyìndé jẹ ní bẹ lórí mi. A bá ń sọ̀rọ̀ àwọn tó jẹ oyè ilẹ̀ Yorùbá, ẹ máa mú Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani Adams, oyè ẹ̀ kárí gbogbo ilẹ̀ Yorùbá. Máyégún general gbogbo ilẹ̀ Yorùbá, kì í ṣe Ọ̀yọ́ nìkan. Bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni mí, ń ò ṣe bá a sọ̀rọ̀ Ìbàdàn, ń ò ṣe bá a sọ̀rọ̀ Èkó. Ní àwọn tó pè èèyàn ń bá a sọ̀rọ̀ kọ́ wá ní nǹkan kan tá a rí. À sọ̀rọ̀ Sunday Igboho ní gbogbo wọn bá ń bẹ́ jáde gbàràgbàrà, ń ò sì rí yín bá wí, kálukú náà ń wẹ́ni tí ó fi gba star ni. Ẹ sáà mọ́ fi mí gba láyọ̀nù tẹ́ ẹ fi ń gbà lórí TikTok. Ẹ máa wọ́ òkè, ẹ máa wọ́ odò, ẹ máa wọ́ ọlẹ̀, ẹ máa wọ́, ẹ máa gbé mi tàbàyé, ẹ ṣe kinní kan, ẹ bá ń ṣe ààrẹ. Ọ̀rọ̀ Kọ́lá Olóòtú tí mo tún mú wá lónìí, wákàtí kan ẹ Kọ́lá Olóòtú ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Ẹ̀rí sọ̀rọ̀sọ̀rọ̀ kan tí ń bẹ ń bàdàn kíní ìhàlẹ̀ gan ti pọ̀. Ntọ́ ọba fẹ́ wíwí jẹ́ agbọ́. Ọ̀tọ̀ ni míì tí ọkọ mi kalẹ̀ hìn gbogbo style tí Kọ́lá Ọláwuyì ti lò láti bí 20 ọdún tó ti kú. Yọ ọkọ dákẹ́ lọ fẹ́. Èmi tí mò ń sọ̀rọ̀, orí rédíò ni mo ti ń sọ̀rọ̀, mi kì í ṣe presenter tí ń gbé fóònù lọ́wọ́ ń kọ̀rọ̀ yàrá. Àjọ kan wà tí wọ́n ń pè ní NBC, òun ni ọkọ̀fà gbogbo tí wọ́n ń pè ní rédíò àti tẹlifíṣàn. Ó lè sọ̀rọ̀ àlùfàǹsá bó o ṣe fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn. Ìjọba gbọ́n, ahọ́n gbọ́n, ahọ́n bora rẹ̀ mọ́nú pósí. Ògòǹgò gbọ́n, ó bora rẹ̀ máa tẹ̀. Ìjọba náà mọ̀ pé ẹ̀ máa sọ jágajàga ló fi gbé àwọn aláṣẹ NBC kalẹ̀. Bóyá wọ́n wàá máa wò bá ọ bá sọ̀rọ̀ jágajàga ní ìsìn, àwọn ẹni tí ó mẹ́jọ rẹ lọ DSS wà ń bẹ̀. DSS káwọ́ gbéra, ẹgbọ́n kankan tí ń lọ lórí rédíò, àwọn wọn sọ channel títí ń lọ fún ẹ, lọ gbọ́ wò, ẹ lọ wò wá kíákíá ní ìsìn. Ó parí program, ọ̀bọ̀lọpàá ń ta ni n ò sì láyà gbèsè. Ṣé gbogbo wàhálà tí mo ṣe káàkiri, ẹ wojọ́ tí mo ti ń dààmú látogójì ọdún, Ọlọ́run wa ní kí sórótóró ọmọ ọ̀bọ sí lẹ́nu ẹ wá pé kùjẹ́ lọ́kànlá Àbújá wọn á lọ lè tìlúwẹ̀ mọ́lé. Ta ni mo ní tí ó gbà mí lẹ̀? Wọn ò lọ́lọ́pàá, wọn ò lẹ́gbọ̀n sọ́jà, wọn ò lẹ́gbọ̀n olóṣèlú. Bó o ṣe ń wò mí, èmi èbó lóṣèlú sọ̀rẹ́. Ìdí tí wọ́n èsì fi bá wọn sọ̀rẹ́ ni kí ẹnu mi ó lè bá a gbọ̀rọ̀. Mò ń rawọ́ sọ́lọ́run, Ọlọ́run tí wọ́n èé pààrọ̀ ìjọba, wọ́n èé dìbò rẹ̀. Ọlọ́run ò ní táàmù. Ó ní mò ń rawọ́ sí láti 40 years. Odidi 40 years mo ti ń rawọ́ àtẹsẹ̀ tí mo ti ń ra aṣọ lọ. Nígbà ó di 37 years ló tó dá. Ọ ti ń dà wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀ o, torí ká mọ̀ fi ná borí Ọlọ́run mọ́lẹ̀. Níjọ́ tí mo parí anniversary 25 years, Ọlọ́run lòun ń dé díẹ̀díẹ̀, ọkàn ń balẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run dé tán yányán after 35 years anniversary. Ọlọ́run padà ó fira rẹ̀ hàn pé òun ti dé tán yányán. Mi tí mo mọ bí mo ṣe wà tẹ́lẹ̀, tí mo mọ bí mo ṣe wà ní ìsìn, mọ̀ ń kẹ́ra mi ń lò ní àgbàlagbà ẹ̀ ṣe kí lọ́ba ìwà àlè mọ̀ ṣe gọ́gọ́gọ́. So ti gbọ́, ìwọ tó ń sọ̀rọ̀ tó ń criticize olóyè Sunday Ìgbòho, ọ̀sẹ̀ ìjọba, ìjọba lọ́sẹ̀ Sunday Ìgbòho, ìjọba ọ̀ràn mi sí yín o, ẹ má sì mí gbọ́ o. Gbogbo ẹ̀yin Yorùbá Nation, ẹ pera yín jọ, kò síjọba kankan tó rán mi sí yín o. Ẹ mọ́ gbéra yín tàbáyé débi tí ò lọ o. Ẹ bọ́ọ̀lẹ̀ ń bi ọ̀rọ̀ kótókótó, kò sẹ́ni ọ̀ràn mi sí yín o, kò sì sẹ́ni ọ̀ràn mi sí Sunday Ìgbòho. Àánú ẹ̀ ló ṣe mí. Ọba yìí pé ntẹ́ ẹ fẹ́ gbọ́nù, àánú Sunday Ìgbòho ló ṣe mí, àánú abiyamọ ló ṣe mí. Billionaire ní Sunday Ìgbòho. Kí ṣẹlẹ̀ kí làlúrí ó tó dé kẹ́ ẹ̀ tó kó bọ́ọ̀bọ́ Yorùbá Nation bọ́ lọ́wọ́. Ta ní bàjọba àjà tí èrí gbọ́ bá Bíọ́lá ṣe tó gbogbo nǹkan ẹ̀ tán lójú ayé ẹ̀. Gbogbo ayé ló mọ̀ wípé gbogbo wa wọ́n yàn jẹ, gbogbo Nàìjíríà, gbogbo àwa tá a dìbò ìníjọba àjọ náà yàn jẹ níjọ́ àdìbò Abíọ́lá. Ṣé àmọ̀ pé yàn jẹ ni? Ta ló wá bóde tó wá bẹ bí Abíọ́lá pé abẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pa àṣàṣìṣe o? Ṣé bí ìwájà Amẹ́ríkà ni ìlú tá a fírì nù kà? Ṣé wọ́n máa bẹ̀ èèyàn? Ìlú Áfíríkà máa bẹ̀ èèyàn.
Ẹ dákun o, ẹ má bínú o, ìbò Abíọ́lá tá a diun mistake ni o, ńlọ́wọlé ńgbà náà o. Gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó yẹ ọgbà fọdún 4 tó fi wọlé òun, ẹ pa àwọn ọmọ rẹ̀ wá àtìyàwó rẹ̀, wọ́n wá gbà. Níbo wọ́n ti ń ṣerú rẹ̀? Ṣe é gbọ́ rí Nàìjíríà? Àákàn máa fapá jáná náà ni, kìí ṣèlú tá a fi rí inú ọkà. Níbo lẹ gbọ́ pé wọ́n ti ṣe sorry fún òyàn rí? Níbo lẹ gbọ́ pé ìjọba Áfíríkà ti ṣe sorry rí? Ẹ yé tanra yín jẹ. Ẹ súnmọ́ Sunday Igboho rárá. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo súnmọ́ púpọ̀ dáadáa tí mo sì mọ̀ ẹni tó ní ó kéré pé ó ní ilé bíi 11, ó ní ilé epo bíi mẹ́ta, ó kéré pé ó ní àkáǹtì 26 ìjọba gbẹ́sẹ̀ lé. Nínú àkáǹtì ẹyọ kan lásán, 125 million wà ń bẹ̀. Ọwọ́ dẹni tí wọ́n ti sá tìpó, ọwọ́ à ń gbé nínú room and parlour kan tí wọ́n fi sí lọ́hùn. Ẹ ń bá sọ pé kọ́mọ́ gbà, bí ẹ bá ní ọmọ gbà Sunday ṣó o ti gbọ́, ìwọ náà mọ́ gbà ó. Bí wọ́n ṣe ti Abíọ́lá pa jẹ́ wọn ó tì ọ́ pa. Ìjọba ń bọ̀ wá sí Kútọ́nù, wọ́n ń bọ̀ wá bí. Ẹ jẹ́ nìkan máa tanra yín jẹ. MKO Abíọ́lá, ìyànjú òbí ǹdá tó burúkú jù, wọ́n yàn wá jẹ ni, wọ́n yan gbogbo ayé, wọ́n yan gbogbo àjọ àti rédíò àti tẹlifíṣọ̀n àti gbogbo ẹni tó dìbò àtẹni tá a dìbò fún àti gbogbo ẹgbẹ́ òṣèlú ìjọ náà. Ìyẹn jẹ́ níjọba yàn wá jẹ. Ààrẹ ní ṣe sọ́ọ̀rì dòní ọlọ́. Multi billionaire lè yàn láti bí 20 ọdún ní ti ń ta mọ́tò rẹ̀. Kò sí olówó kan Bàdàn àbí olówó kan lẹ́kọ̀ọ́ tí ò mọ̀. Àmọ́ ta mọ́tò 50 million, 100 million. Ọmọ nípa ọkọ̀ púpọ̀, Ọlọ́run ti gbà fún. Wá ń sẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sírú wa, irú èmi lẹ́ẹ̀ máa fi kọ́rọ̀ sọ. Wèrè mi ń sọ pé ẹ mo fẹ́ fi wá viewers. Viewers wo ni mò ń tún wá tó jẹ́ pé ọ̀rọ̀ Sunday Igboho ní fi máa wá viewers? Lọ wo orí Facebook mi, ó kéré pin mo ti fẹ́ wọ 1 million viewers tó wà lórí ẹ̀, àwọn tó ń follow mi. Lọ wo orí TikTok, ó súnmọ́ 1 million tó ń follow mi. Tí n bá ń sọ̀rọ̀, ó dòódì ń gbọ́dọ̀ di fóònù mọ́ báyìí kí n sọ pé ẹ̀yin olólùfẹ́ mi dà. Bọ́lọ̀ ń bá fẹ́ gbogbo wọn ọ̀rọ̀ wọlé ni. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Mi ìfẹ́ nìkan kan wá viewers, kọ́kọ́ lọ yọ̀yún kú ń bẹ̀ náà. Ẹ mọ ìhà tèmi àti ẹ kọ síra wa. Sunday Igboho tó ti pè mí rí, mo fi ọba tó ní mí búra. Bọ̀dá ń bolẹ̀ wà, mo níbi báyìí, mo ń lọ Àbújá ńjọ́ náà ni, mo ń wá owó lọ Àbújá. Ó ní bọ̀dá ẹ̀yìn, mo fẹ́ fún yín ní nǹkan kékeré kan ni. Ó sì ní kí n lọ sí báǹkì tó wà ní Challenge yìí, ó ní kí n wọ ọbẹ̀ lọ. Níbi owó èèyàn bá dé tí ò tẹ̀lé èèyàn dé báǹkì, tí ò sì fún mi ń cheque, tí ó sì ní kí n béèrè cashier báyìí, mo sì béèrè, wọ́n sì gbé owó fún mi. Mo padà ńjọ́ náà ni, mi lọ sí Àbújá mọ́. Mo padà, àwọn owó lọ apàdé yìí lọ́nà. Bá a bá rówó ọ̀hún kí n láà fi rà torí 1 million, ẹ̀ sùn, ẹ̀ wọ bàálù, ẹ̀ ṣe gbogbo ẹ̀. Owó wa pàdé yín lójú ọ̀nà. Wọ́n yà padà, mo lọ sùn. Kírun rẹ̀ wá níṣòro kí n wá káwọ́ gbé ń ẹyẹ lè bónlé jẹ kó bónlé mu, kọ́ wa dọjọ́ ọjà, kọ́ wa dákẹ́. Ẹ bú bú bú, ẹ bú Wàsíù Àyìndé pé ọba tọrọ àforíjì. Ẹ bú bú bú, ẹ bú mi. Ọba wù yín, ẹ continue. Sórí tó ọba jẹ́ ojúdá Yorùbá Nation lóòótọ́, ntọ́ kọ́kọ́ ṣe láàárọ̀ yìí, kọ́kọ́ pé Sunday Igboho, ọ̀sán ní direct number rẹ̀ lọ́wọ́. Tó ọba jẹ́ Yorùbá Nation, kó o pé bọ̀dá kan mọ̀ bá ló kọjá Kọ́lá Olóòtú, yóò sọ fún ọ pé ọgbẹ́nu rẹ sọ, bọ̀dá ò lè bà òun ló kọjá láéláé.